Ó mà ṣe o, kọ́ńténà rẹ̀ já bọ́, orí alábàárù kan ló balẹ̀ sí. Ọkùnrin mọ́là tó ń fi ọmọlanke títì ṣiṣẹ́ ṣe ti pàdé ikú òjijì lọ́sàn-án ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 28 oṣù karùn-ún ọdún yìí, lásìkò tí kọ́ńténà ọkọ̀ akẹ́rù ńlá kan tó kó àwọn òkúta wọyọwọyọ wó lù ú mọ́lẹ̀ lágbègbè Dọ̀pẹ̀mú nípìnlẹ̀ Èkó, tọkùnrin náà sì pàdánù ẹ̀mí rẹ̀ sínú ìjàmbá náà. Adébáyọ̀ Taofeek, tí í ṣe agbẹnusọ àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ nípìnlẹ̀ Èkó, Lagos State Traffic Management Agency (LASTMA), sọ pé lójú ẹsẹ̀ lọkùnrin Haúsá náà ti gbẹ́mìí mì. Aláròye gbọ́ pé ọkùnrin awakọ̀ tipa yìí sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù ní lásìkò tó ń du ọ̀nà pẹ̀lú tirẹ́là ńlá kan lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta ọ̀hún. Eré àsájù yìí ni wọ́n ló ṣokùnfà bí ọkọ̀ náà ṣe yà bàrà kúrò lójú títì lójijì. Nígbà tí yóò sì wó lulẹ̀, ojú ọ̀nà tí ọkọ̀ ìjọba BRT ìpínlẹ̀ Èkó máa ń gbà ló ṣubú lé, tó sì ṣe bẹ́ẹ̀ dábùú ọ̀nà tó wọnú Dọ̀pẹ̀mú lọ. Lọ́gán tí jàǹbá náà ti ṣẹlẹ̀ ní awakọ̀ tirẹ́là ọ̀hún ti dàwátì, ṣùgbọ́n pẹ̀lú bó ṣe fẹsẹ̀ fẹ́ náà, àwọn òṣìṣẹ́ LASTMA rí ìwé ẹ̀rí awakọ̀, ìyẹn driver's license, tó wà nínú ọkọ̀ rẹ̀ mú. Lẹ́yìn tí wọ́n palẹ̀ mọ́tò tó ṣubú àti gbogbo ẹrù inú ẹ̀ mọ́ tán ni wọ́n ṣẹ̀ṣẹ̀ rí ọkùnrin Haúsá ọlọ́mọlanke náà yọ jáde. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n ti sọ pé lẹ́yìn tá a ti rí i pé èèyàn kan ti há sábẹ́ mọ́tò tó wó lulẹ̀ la ránṣẹ́ pé àwọn iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó, LASEMA, àtàwọn agbófinró láti tẹ̀sán wọn tó wà ní Gowon Estate. Báwọn LASEMA ṣe palẹ̀ ọkọ̀ tó wó lulẹ̀ kúrò lójú ọ̀nà BRT tán ni wọ́n yọ òkú ọkùnrin náà jáde, tí wọ́n sì gbé lé àwọn ẹ̀yà Haúsá tí wọ́n ń gbé lágbègbè Dọ̀pẹ̀mú lọ́wọ́. Ṣáájú àkókò yìí làwọn Haúsá ọ̀hún ti ya wá ságbègbè ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú onírúurú nǹkan ìjà olóró lọ́wọ́ wọn. Ọ̀gbẹ́ni Bọ́lájí Ọ̀rẹ́àgbà, tí í ṣe ọ̀gá àgbà àjọ LASTMA, wàá rọ àwọn awakọ̀ tirẹ́là àtàwọn onímọ́tò láàrin ìlú láti ṣọ́ra fún eré àsájù, kí wọ́n sì máa kíyèsí àwọn àmì tó wà lójú títì fáwọn tó ń wa mọ́tò jákèjádò ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ló tún bá àwọn mọ̀lẹ́bí olóògbé kẹ́dùn pé Ọlọ́run yóò rọ̀ wọ́n lójú, ọjọ́ yóò sì jìnnà síra wọn. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.